آله وأصحابه وأتباعه وسلم، آمين.
آمين.
Bí Ọlọ́run bá kádàrá kí ìjókòó rí báyìí, tó sì jẹ́ ìjókòó àlùbáríkà tó kún kẹ́kẹ́ pẹ̀lú àánú Ọlọ́run àti àránṣẹ́ rẹ̀ báyìí, ntí Ọlọ́run bùkátà níbẹ̀ méjì náà ni. Méjèèjì yìí
Ẹ jẹ́ fún mi ní kìnìún.
ó wúwo púpọ̀. Kódà àwọn àfẹ́sìn wọ́n fẹ́ má rí ìyapa ẹnu ṣe lórí èwo ló wo jura wọn lọ.
Allah.
Àkọ́kọ́ ntọ́lọ́hún bùkátà nínú ìjókòó báyìí, òun ni kíkálukú síjú wọ ọ̀tún, ká síjú wa apá àlàáfíà wa,
Ẹ dúró báyìí náà.
ká wo wájú, ká wẹ̀yìn,
Ká sísọ ẹ ká.
kó ń kálukú ronú bíi tí ń tí ń bọ̀ wá níjọ́ tí ń bẹ lẹ́ni tí ọ̀já mọ̀ nǹkan kan.
Allah.
Níjọ́ tó jáde pé gbogbo gíga kó wá
Kí yóò máa gbóná ni. Ẹ mú dáadáa.
bó ṣe wulẹ̀ kó tó yìí, ọfẹ́ ẹ̀ má sí nínú gbogbo wa lẹ́ni tí wọn ò ti pè ránṣẹ́ rí.
Allah.
Kódà lo àwọn àsìkò kan
Ẹni sọ̀rọ̀ òun ní báyìí.
tí wọ́n máa pe ẹlòmíì tá a máa wá dáhùn pé ẹ dákun, àbí mi lẹ́ ń pè
Kí ni?
nítorí tá à ń bùkátà pé ọjà dé mbẹ̀.
Allah.
Ọ̀sẹ́ni tí ó lọ àsìkò àìjámọ̀ nǹkan kan rí. Bàbá wa ronú eléyìí dáadáa. Àkọ́kọ́ ntọ́lọ́ ń bùkátà níjókòó yìí ni pé kárí ẹni tí ó sọ pé alihamudulilá.
Alhamdulillah.
Ẹlẹ́ẹ̀kejì, kò síbi jókòó ṣe wọlé ọ̀rọ̀ ọ̀rùn kọ́ dáa tó básàlátù fún anabi bá ti kú òun bẹ́ẹ̀, àgbákò ti wọnú ìjókòó náà.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa dé jókòó báyìí, èyí tó fi gbogbo ara jọjú púpọ̀ òun ni pé bẹ́ẹ̀ bá dáko ànábì nígbàgbà, ẹni tí ò ní sàṣàlátù ò sì ní sí.
إذا أملت من مولاك قربا.
Èyí tí bàbá wa sẹ́nitọ́ Bukhari sì gbé kalẹ̀ yìí, ntí wọ́n bùkátà kí kálukú wọ́n rí ń bẹ̀, òun ni kọ́lọ́hún ó lo Ramadan, I mean Ramadan lecture yìí, kó ṣe é ní sábàbí tí gbogbo owó túnbọ̀ fi súnmọ́ lọ́hùn ju tàtẹ̀yìnwá lọ.
فجدد ذكرى خير الأنبياء.
Kákan rẹ nìkan ṣoṣo tí ó yọ̀ǹda ara rẹ̀ fún anabi Muhammad tí ó ní sallallahu alayhi wa sallam.
فجدد ذكرى خير الأنبياء.
Kò ní ìdíkà ẹsẹ̀ máa múra wá ń gàn án. Káwọn á ní bọ́ bá sàṣà látú ọ lọ Mọ́kà, iye ẹni tí ó dára fa ni ó débẹ̀, ẹni tí ó sì ní kọjá kọfẹ́ yàrá rẹ̀ ò ní kọjá bẹ̀.
فصل عليه أول كل قول.
Èyí tí ó rọrùn jù ni pé má wòra rẹ bó o ṣe tó. Ìwọ ló rí bó o ṣe tó, bó o ṣe tó nínà àwọn kan rí bó o ṣe mọ́ lábẹ́ bó o ṣe tó.
وآخره بالصبح والمساء.
Èyí tí wàá jẹ́ ká dàgbà, ká yọrùn, ká kọjá ibi tẹ́nìkan sọ pé bó o ṣe mọ̀ ní òun ní kéèyàn mọ Ọlọ́run kó sì mà ná Muhammad.
وآخره بالصبح والمساء.
Gbogbo àwọn àfa àwọn ẹ̀jẹ̀ ń bẹ látọ̀dọ̀ ẹ̀jẹ̀ ayọ̀bọ̀ ànábì ní àyè.
صلى الله عليه وسلم. أيا من أتى ذنبا.
Báwa tá a là nábì bá ti yòǹbó ẹ̀, ẹ̀jẹ̀ á fi yòókù lẹ̀ fẹ́ni tí ọmọ ìyá nábì lára Ọlọ́run.
نبي حباه الله بالحسن والبهاء.
Wọ́n sì dá mi lójú pé wọ́n ní pèèyàn ládégòkè kọ́mọ lè dá àpótí gùn. Láti wa sẹ́nitọ́ Mọ́táyọ̀ Buhari, bí gbogbo èèyàn yòǹbó ànábì, ẹ̀yin ó dìde lẹ́ẹ̀kan náà yẹ kẹsàn án ànábì.
فطوبى لعبد ذا قبر محمد.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin náà wí bẹ́ẹ̀ kọ́ kalẹ̀.
فطوبى لعبد ذا قبر محمد.
A dá ọpẹ́ fún Ọlọ́run púpọ̀.
الحمد لله.
Lẹ́yìn mímọ̀ rírì orí Ọlọ́run àti sísọ sàlátù fún ànábì.
صلى الله عليه وسلم.
Ibi tó yẹ kí n darí kíkì mi sí, ibẹ̀ náà ní darí ẹ̀ sí.
Allah.
Àmọ́ àwọn tí wọ́n tọ́ sí kíkì wọ́n bòmí ní ìṣẹ́jú kan ṣáájú kíkì tiwọn.
Allah.
Ẹni àkọ́kọ́ kí ní jókòó yìí, tá a ṣàdúrà fún ní jókòó yìí, tá a bẹ lọ́hùn fún ní jókòó yìí, àwọn náà ní bàbá Ṣọ̀ún lè Ògbómọ̀ṣọ́.
Kábíyèsí o.
Bọ́ ọ bá ṣèèṣì wíbẹ̀ ò ní sí òfò.
Kábíyèsí o.
Bọ́ ọ bá máa wíbẹ̀ ò ní ṣàgbákò.
Kábíyèsí o.
Bọ́ ọ bá wá wíbẹ̀ tẹ̀mí tọkàn, gbogbo ohun tí ń jó oríire ò ní di tẹni ẹlẹ́ni.
Kábíyèsí o.
Bàbá Ṣọ̀ún lè Ògbómọ̀ṣọ́.
Kábíyèsí o.
Ọlọ́run àbẹ̀ ọ́, àfàànù rẹ̀ àfi bẹ̀ ọ́ fún bàbá Ṣọ̀ún, àfògo rẹ̀ àfi bẹ̀ ọ́ fún bàbá Ṣọ̀ún, àfàtìlẹ́yìn rẹ̀ àfi bẹ̀ ọ́ fún bàbá Ṣọ̀ún. Béèyàn bá ga tán yányá, ntí ò tó nǹkan ní ọmọ ìfi rẹ̀ kẹ́gbẹ́.
Kò débẹ̀. Débẹ̀ máa rẹ̀.
Àmẹ́ni ọba máa ti ń jẹ́ gíga kò ní tẹ̀ padà kó wẹ̀yìn wò, torí pé ọ̀pọ̀ ẹ̀yìn ní máa fẹ́ kí n tọ́ga ó padà sí déédéé ipò wọn.
Ibi tẹ́ mọ̀ kó débẹ̀ ni tó bá ti
عليك بطاعة السلطان سرا.
Bàbá Ṣọ̀ún lè Ògbómọ̀ṣọ́.
Kábíyèsí o.
Gbogbo tí ń jẹ́ra àgbákò, àbùkù, àdánwò eléyìí téèyàn mọ̀ ládánwò àtẹ̀yí táyọ̀ ọmọ rí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bá dánwò sí lélẹ́yìí, àmẹ́ni ó ní ọ̀mà. Ọlọ́run má jẹ́ kankan tọ́ sí Ṣọ̀ún lè Ògbómọ̀ṣọ́ mọ́.
Àmín. وجهرا.
Bàbá sẹ́nitọ̀, ẹ̀gbọ́n tọmọ yìí ń wí.
ما بكيت مدى الزمان.
Wọ́n ní alayka bi ta'ati sultana sirran.
عليك بطاعة السلطان سرا.
Àfáà ní bọ́n bá ń kírun, tó ń bá ń gbààwẹ̀, tó ń lọ Mẹ́kà, tó ń yọ zàká, tó ń ṣe sàrà, tó ń ṣe pẹ́pẹ́ fúrú, gbogbo tó ń ṣe yìí, Ọlọ́run ó sì ní káwọn màláíkà hóde ẹ̀ títí tó fi máa tẹ̀ lọ́ba àlú rẹ lórí àṣẹ Ọlọ́run tó tọ́ sí.
عليك بطاعة السلطان سرا.
Ọ̀ ń bẹ lábẹ́ gàgà bí tí wọ́n ti ń pè yàn láṣáájú, ọ̀wá ń sọ pé òkú bíi tí ó gbégbá ọba tó ní òní gba tó ń ṣe lọ́wọ́ ẹ̀ àfi títí tó ọba tẹ̀lé tó fẹ́ lára ẹ̀.
عليك بطاعة السلطان سرا.
Bọ́ọ̀ bá sì tẹ̀ lọ́ba àlú rẹ, kìí ṣe ojúkorojú nìkan, kìí ṣe ká tẹ̀ kínú ẹni ọmọ tẹ̀, ká dọ̀bálẹ̀ kó gbòǹgbò ẹni ẹni ó sì dúró lókè, ká máa sọ pápẹ́ yẹn, ká sì máa sáré pé bò ní òsì ní débi tí ń lọ.
وجهرا.
Ọ tẹ̀lé ní kọ̀kọ̀ wáyé.
وجهرا.
Bó o ṣe ń dìmú kó ń rí fọ́tò rẹ pẹ̀lú rẹ, bẹ́ẹ̀ náà lọ́ọ́ máa sáré káwọn mọ̀lẹ́kà ò ya ọkàn rẹ ní kọ̀kọ̀ pẹ̀lú ẹ̀kọ́ ọmọdéni tí ó máa dà á ní kọ̀kọ̀.
وجهرا.
Ọ tẹ̀ lọ́ba ní gbangba, ọ tẹ̀lé ẹ̀ ní kọ̀kọ̀ ni.
ما بكيت مدى الزمان.
Lópin ìgbà tí ẹnì yẹn bá sì ń jọba òní, òun lọ́ba rẹ láyé, òun náà ní gbangba wájú Ọlọ́run. Lẹ́yìn Ọlọ́run, àwọn tọ́lọ́run fi sọba láyé ló kù. Bọ́ ọba lọ tẹ̀ lọ́lọ́run, ọ̀tẹ̀lẹ́ ni Ọlọ́run fi sọba ń lu rẹ, ọba tó ní ó sì ká gbogbo òun rẹ, yóò fi sábẹ́ àlẹ́ ara yìí.
وطاعة من له أمر ونهي.
Ọ̀tọ́ àtúmọ̀lẹ̀ wo amúrú wà náà yún bàbá Jánẹ́sì.
وطاعة من له أمر ونهي.
Àwọn ọba nìkan kọ́, àwọn tó tún yẹ bẹ́ẹ̀, bàbá sẹ́nitọ̀, máa làwọ amúrú wà náà yún, àwọn tí wọ́n sọ pé ṣe é, tọ́lọ̀ wọn sì sọ pé so ṣe tẹ̀lé bí wọ́n ṣe ní o ṣe. Àwọn tí wọ́n sọ pé ṣe sùúrù, tọ́lọ̀ wọn sọ pé ntí ṣe tá àfijọ́ tí wọ́n bá tún ní ọmọ ṣe lọ. Bọ́ ọ bá ṣe wọlé ọ̀gá tó tọ́ ọ bá ga sábẹ́ àṣẹ wọn, gíga yóò sì máa padà sílẹ̀ lójúmọ́ ni.
أمان في أمان في أمان.
Bàbá sọ wọn lè Ògbómọ̀ṣọ́, ẹ̀dá pẹ̀tù kábíyèsí ò ní ṣe.
Kábíyèsí o.
Ẹ má bínú, èèyàn nítorí pé òun kánjú ní ọba wa jáde ńléwẹ̀ ní òhò bára alẹ́ bá mọ lámòdì gángangan lára àtà ó pè é, bó ṣe wulẹ̀ á máa kánjú tó. Á tọrọ bísímìláhì kan lèyí láàfin kan pẹ̀lú bísímìláhì níbẹ̀rẹ̀ rẹ̀. Bàbá wọn òru gẹ́gẹ́ lè Ògbómọ̀ṣọ́ lónìí.
Allah.
Gbogbo ẹni ọba ṣe àní wulẹ̀ sọ fún ọ pé dákun ṣe nítorí Ọlọ́run, má ṣe nítorí Ọlọ́run. Àwọn arọ kan bẹ pé dákun àfọlọ́nbẹ̀yìn àfànàbì bẹ̀yìn ẹ ṣe fún bàbá kábíyèsí ọ̀wù ntòun wọ́n jẹ́ ló ti ń jẹun ntí wọ́n dà nídàkudà ló tí ì mọ ibi tí wọ́n padà sí.
أمان.
Bisimilahi Rahman rahim.
لإيلاف قريش.
Àwọn èèyàn sì wá wí.
إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت
Bàbá sẹ́nitọ̀, ẹ̀yẹ máa wí.
Alladhi at'amahum min ju'in.
الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Mo wá darí kíkì mi sọ́dọ̀ ẹni tí Ọlọ́run fi kíkì wá sí lọ́dọ̀. Aṣíwájú rẹ̀ alápálẹ̀, ẹni tí ọmọ ṣe jẹ́ bí ìgbà tí ò sí nǹkan kan lọ́dọ̀ ẹ̀. Ó kún ń sẹ́ kọ̀ wá sàn dànù. Tọ́lá àwọn Yorùbá ní kíkì ẹ̀yìn kan tí ẹ̀ máa gbọ́ òórùn àbùkù lábẹ́ ẹ̀.
الله.
Bàbá wa Ìmáàmù Habibullah.
شيخ
Bàbá wa Ìmáàmù Habibullah.
شيخ
Bàbá wa Habibullah Ahmad Tijani Ayélára.
شيخ.
Ó dàbí ìgbà tọ́lọ̀ wá wọn bá rí òun ni. Tí bàbá ń bọ̀, tí bàbá sọ̀rọ̀ bá dúró, tí Ìmáàmù Habibullah bá dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ mọ̀ á mọ̀ kọ́lọ̀ sórí fún alógúnmọ̀ṣọ́ tí ò lẹ́gbẹ́.
الله الله.
Àbá wa kéwù gba góòlù, wọ́n ní ẹ dúpẹ́ lọ́fọ́ Ọlọ́run l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run tí ò fún yín lọ́ba rárá. Ẹ yóò bá nábì lẹ́ẹ̀kan sí i.
صلى الله عليه وسلم.
Tí ó wàá dé tán máa wà kí pé òun náà dàrí.
حبيب
Àbá yìí ọjọ́ lọ.
حباه الله بالحسن والبهاء.
Ẹ̀yin kẹ́ ẹ sọ bọ́lọ̀ ń kó ṣe yín báyìí.
الله.
Bẹ́ẹ̀ bá polongo pé a máa ṣe bẹ́ẹ̀ fún yín, ó ṣeé ṣe ká sọ pé àṣẹ ń tọ̀ fẹ́hùn tí ò sì ṣe ń tẹ̀sí. Àwọn tó ní àṣẹ bẹ́ẹ̀ ta aláàṣẹ kí wọ́n rí tiwa sí.
يا معشر الشيوخ لكم مقام.
Bàbá Ìmáàmù Habibullah,
Ṣé èèyàn fẹ́ lọ jókòó?
Ọlọ́run ò ní tẹ́rí yín ba fábùkù,
Ẹ fẹ́ kàn lọ jókòó.
آمين آمين
Ẹ lọ jókòó.
kọ̀ wá ní gbé yín lórí òkè níjọ́ tí ẹ̀tẹ́ bá ń kọjá lóòlé lé yín.
Wọ́n jókòó síbẹ̀. Ìwọ náà
آمين.
Kò yé wọn àbá yìí.
lọ jókòó.
وفيكم
Gbogbo ẹ̀yin àgbàlagbà, mo kí yín, ọjọ́ lọ.
للهدى نور يرام.
Àkọ́kọ́, àsìpa ikú ò ní sì yín pa fún wa.
Òun ò ṣe nǹkan kan.
حملت.
Àbá yìí máa ṣàdúrà, bẹ́ẹ̀ yẹn bá ṣèṣì kú lásìkò tí ń jagun lọ́wọ́, wọn là á pa.
آمين. حملت للعلوم.
Ń bọ̀, àṣìṣe òfò ò ní sì yín ṣe fún wa.
نعم. آمين.
Àbá yìí, bẹ́ẹ̀ yẹn bá tajà tí ó jèrè lásìkò tọ́wọ́n àtẹgbẹ́ rẹ̀ ń jọ ń fa fanfa, wọn ní àṣàṣì wa mọ́ àti ní yóò ṣe kò ní jèrè.
حملت.
Ń bọ̀ wá.
نعم.
Àdánwò tí wàá mú yàá jẹ ni. Téèyàn sọ pé ẹ fi mí lẹ̀, ọ̀rọ̀ yìí kọjá kí n sọ pé mi ni mò ń jẹ mi, Ọlọ́run ò ní jẹ́ ó tọ́ sí i.
آمين.
Ẹ̀yin ẹ fọkàn balẹ̀. Ẹ léèyàn o, àmọ́ ẹ lọ́nà. Torí tó bá jẹ́ pé tòun tèèyàn ni wọ́n fi jagun. Ah, bàbá Ìmáàmù Habibullah, ibi tẹ́ wà yóò jìnnà síbi tá a ti máa pè é tẹ̀sí lé dáhùn.
الله.
Torí tí wọ́n fi pè ní ẹ̀ ní àwọn tó bá yín pèpè kalẹ̀ lẹ̀ dé báláyé. Ìpè òun ni ó wá dàbí ìpè Ànábì Ibrahim tẹ́nìkan kan ò gbọ́dọ̀ má jẹ́, gbogbo alájẹ títí tá a fi bá yín débi pé Ọlọ́run ò sìn òun.
آمين.
Àbá yìí,
حملت
àwọn èèyàn sì wọ́n sì gbó bọ́lọ́run tóbi.
للعلوم أجل ميراثي
Sẹ́nẹ́tọ̀, ẹ má bínú. Wáàsí ti pọ̀ nínú Ramadan, ẹ jẹ́ ń ṣàdúrà fáwọn tọ́lọ́run ó sì dúró wọn tí ó fi wá ṣàánú wa.
به يحيى الفؤاد ويستقام.
Mo kí bàbá pàpọ̀ yìí, ẹ ní má bànújẹ́ ọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Mo kí bàbá wa Mufti Diyar.
آمين. أدام الله حياته. شيخ
Ẹ má bínú, gbogbo èèyàn lọ́lọ́gà ọ̀gá tèmi nù. Ẹ̀sìn ṣé wọ́n fọ́gà mi dá.
شيخ.
Mo kí kalẹ̀ bàbá Fakhrul Ulama kalẹ̀.
أدام الله حياته.
Wọ́n lọ jíṣẹ́ Ọlọ́run ní Ọlọ́run má jẹ́ wọ́n tán sórí ìrìn.
آمين.
Mo kí bàbá Ìmáàmù ní South.
أدام الله حياته.
Adésọjí Musa ọkùnrin Ọlọ́run.
بذلت.
Ẹ ń bọ̀ wá.
نعم.
Ẹni mọ òkú, ẹni kú ọmọ, ẹni tó rò pé òun ń tán, Musa wá wọ ẹ̀yìn ó lé ọ̀tàn rẹ̀.
بذلت في سبيل العلم
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin ẹ̀sàsì á ní. Bàbá Ìmáàmù South, mẹ́ta lè yàn bàbá pàkó yìí ní wí.
فصاح. نعم.
A ní bàbá ńlọrẹ́, mẹ́ta lọ̀rẹ́, mẹ́ta lọ́mọ. Àkọ́kọ́ ọ̀rẹ́ ni pé wọ́n ní lágbájá sí báyìí. Ọ̀rẹ́ tí ọ̀dà ni pé ẹ̀jẹ̀ ó dé. Ń sọ pé yóò ṣe, ń sọ pé kò lè ṣe, ẹ̀jẹ̀ ó dé kí n bí iná. Inú ọ̀rẹ́ àwọn kan máa wà.
Báàmì tọ́ba tí ló ṣe báyìí ẹni á mo jẹ́rìí ẹ̀ ṣé lágbájá ni mo rí, mo jẹ́rìí ẹ̀. Èyí tó wá dáa jù ni pé kílẹ̀ ló ṣe, wọ́n ló ṣe báyìí ni ọ̀ọ́ àti mo rí àti rí kò jẹ́ ṣe bẹ́ẹ̀. Èèyàn kò jẹ́ ṣe bẹ́ẹ̀ ni bàbá Ìmáàmù South.
فظننتم.
Mo kí bàbá wa ní sùúrù lérè.
نعم الله حياته.
Ó kọ táwa ń jẹ́nu ẹni tí ò ní sùúrù tí ò ní jèrè kó sọ pé òun ò sí ní local government wa ní sùúrù lérè. Gbogbo local government lágbàáyé lágbàáyé tí bàbá sẹ́nitọ̀ ń darí ẹ̀, sùúrù lérè ni. Torí sùúrù ní sẹ́nitọ̀ Mọ́táyọ̀ Buhari ṣe títí tọ́lọ̀ fi wá fà yíyọ tẹ gbogbo àgbáyé báyìí.
الله.
Mo darí kíkì sọ́dọ̀ bá mi látún lè ṣe ọjọ́ lọ. Wọlé Ọlọ́run gbà wá.
Ẹ jẹ́ kí n wo táìmù.
Ẹni tẹ́ ẹ̀ máa ké èlé tí ó máa ké ẹ̀rọ, ẹni tẹ́ ẹ̀ máa fà kí ẹja lù ú bámubámu kọ́ bẹ́ẹ̀ kọ́ yá. Bàbá òní tẹ́ ẹ bá yá tán àwa náà lẹ́gbẹ̀ẹ́ wa bá abẹ́rẹ́ táwọn tàná fi rántí kú lẹ́nu ẹ má jẹ́ ọjà débi pé ntọ́ra tó ti wàhálà. Bàbá látún lè ṣe ẹ̀ ní kú.
آمين.
Ní bàbá ń ṣàdúrà pé kí làákùtà ń ṣe láyé mọ́ a Aláàjì sì tún mí lọ ní tó ń ṣe yìí pọ̀ wọ́n bá lọ tẹ́yọ̀ dàrú kọjá ní sẹ́ lójú rẹ̀ yìí.
الله.
Ẹ má ti lọ o.
Bóyá.
Nínú àwọn àdúrà tá à ń sọ fọlọ́n pé ọmọ gbà lọ́wọ́ yín ni pé Ọlọ́run mú mi lọ, má lọ níṣẹ́ dàkún.
Ẹ gbà lọ́rẹ̀ tì.
Ẹ dàpọ̀ ẹ ṣe ámì.
آمين.
Mo kí bàbá wa Khalifa mi Maktaba.
Ọ̀rẹ́ ó wà ó.
Mo kí bàbá oníbọ̀sọ̀lá, mo kí bàbá oníìtàn, mo kí bàbá alápò, mo kí ọkùnrin Ọlọ́run jagunjagun àfìmọ̀jagun, bàbá wa Jánásì.
نعم الله حياته.
Máa mú wàásí tí wọ́n ní í ṣe nínú gbogbo tí mò ń sọ. Mo ti parí wàásí kí n kàkà sọ máìkì lẹ̀.
الله.
Bàbá sẹ́nitọ̀, ẹ dàgbà, ẹ má bínú. Gbogbo ntẹ́ fi jú yẹn lọ ní wíwọ̀n àtàyè yìí àti nínú àfojúsùn tọ́lọ́ wọn máa wá sí déédéé bó ṣe wù ú lórí yòókù lọ́lọ́run ní ẹ fi jù wá. Àmọ́ mo fẹ́ fàánú Ọlọ́run gbé yín dìde, bẹ́ẹ̀ bá ní sọ pé mo kéré ẹ̀ dìde náà. Mo sì tọrọ pé lẹ́yìn bàbá wa tí wọ́n dúró tí wọ́n bàbá wa sẹ́nitọ́ Mọ́táyọ̀ Buhari, àánú Ọlọ́run lẹ jẹ́ fún wa. Béèyàn bá wo tiyín, àwa tá a ti ìjámọ̀ nǹkankan yìí, béèyàn bá fẹ́ jáde lóde, bàbá Balógun, èèyàn ó tún wá padà sílé pé kí là ń wá lọ bẹ́ẹ̀. Torí gbogbo téèyàn máa fi ròyìn àná Muhammad kì í sàsọ̀bánu o.
صلى الله عليه وسلم.
Méjì lọ̀rọ̀, àsọ̀bánu ń bẹ nú ẹ̀, àsọ̀bádé ń bẹ nú ẹ̀. Tó o bá gbọ́ dáadáa, ọmọ àbá sọ̀bánu kọ́.
الله.
Ẹ̀yin lẹ dúró yìí, wallahi alazim, ọyẹ yìí náà ó sì yé wa. Gbogbo ojú tí ń wò yìí ni, gbogbo ojú tí ń wò yìí kì í ṣe gbogbo ẹ̀ lójú àánú lára yín.
الله.
Bàbá tán yín lásán pé gbogbo ojú àánú wa ká dájú rẹ̀, àwa tá a tó yín gan ojú àánú nìkan kí ń wò wá. Àwọn ojú yóò lọ kò ní dínà bẹ́ẹ̀ ìjọ wọn sì ti ń wo àgbákò ń kúnnù ra wọn náà.
الله. وسيكون عليه ما يظنون بنا.
Ọba tó ní kò ní jẹ́ á máa ṣerú ètò yìí lẹ́yìn ikú yín pé ẹ ṣe é kókó ládàá tó gbáyé sí lásìkò yìí.
آمين.
Láhàólẹ̀ ọ̀kan ni. Mo fi léwọn náà kí yín gbogbo kíkí táyé ń rò pé fi kí yín òun mo fi pamọ́. Níta bá fẹ́ kọ́lọ̀ ọba ní dáàbò bo àìfàsírí ẹ̀ ta gbangba jù. Ó ṣe báyìí, ó tó báyìí báyìí lórí ọba tó ní yín máa bẹ́ẹ̀ ṣe tójú bá ṣe mọ̀ yín lọ. Jàmáà, ẹ dákun, ẹ síjú àánú Ọlọ́run wà fáà náà. Tí n bá sọ pé àfáà náà yìí sì wéwu. La hawla.
ولا قوة إلا بالله العلي.
Lẹ́ẹ̀kan sí.
لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Lẹ́ẹ̀kẹta.
لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ẹ dákun, ẹ jókòó. Gbogbo àwọn elétò lórí ọ̀gá wa Mujahiduddin, mo kí gbogbo wa. Ajíkàmá lè mo kẹ́yìn yá wa. Bẹ́ẹ̀ ọba kì í yọ gbàwẹ̀ kò ní rántí àti sínú. Bẹ́ẹ̀ bá gbọ́ téèyàn ń sọ pé sáàrí láwa ní àbí sínú ọ̀sẹ̀ àwọn ìyá lóde o. Ìyá ní òde kìí ṣe ìyá lóde. Tọ́lá yẹ burúkú wọ̀. Ọlọ́run ó jẹ́ kí ẹ jèrè ọmọ.
آمين.
Tọ́pìkì tí wọ́n fún mi, Bàbá Mufti wọ́n ti sọ fún mi pé báyìí ní kí n rìn. Tọ́pìkì náà wá pín, ó sì kẹnu púpọ̀ torí pé tọ́pìkì ńláńlá méjì. Alákọ̀ọ́kọ́, àánú.
Ẹ jọ̀ọ́, ẹ bá ń gbà fún mi. Ok ẹ.
Ẹlẹ́ẹ̀kejì, àforíjì. Àkọ́kọ́ ni ó lọ smoothly, àmẹ́lẹ́ẹ̀kejì yọ tabalẹ̀ yọ taboko, kódà yọ taba jẹ́jẹ́ jẹ́jẹ́ mi mú jòkó.
أعوذ بالله من الشيطان الرجيم.
Charity and forgiveness.
بسم الله الرحمن الرحيم.
Bàbá Mufti, torí àròyé mi lè má jẹ́ ń ba délẹ̀, jẹ́ ń kọ́kọ́ sọ tí wọ́n ní wá sọ. Ọlọ́run sọ fún Ànábì Muhammad nínú Al-Qur'an.
الذين ينفقون في السراء والضراء.
Sọ ohun rẹ̀ òun ní sẹ́nitọ̀ fẹ́ gbádùn dáadáa, ìníjàròyé mi ọ̀pọ̀, ìwọ náà má sì fà mí fàkúfà.
الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس.
Ó di méjì. Wọ́n ní kí n sọ̀rọ̀ lórí ọrẹ títa, àánú àti àforíjì. Àwa òun ayé Al-Qur'an, Ọlọ́run ní tí àwọn tó bá ní àwọn òwò lè yẹn rí, àwọn tó dáa nínú èèyàn, àwọn tó lọ́hùn ránṣẹ́, àwọn tí wọ́n ń jíṣẹ́ fọlọ́hún.
Hello. Ẹ jẹ́ mú fóònù yín wá. Níbo lẹ wà? Ìsájísì.
Ọlọ́run ẹ máa ma ti ń jẹ́ èèyàn, ẹ máa dídá, ẹ máa ṣe eré. Bàbá Sẹ́ńtọ̀ Buhari lára èèyàn mẹ́ta.
الذين ينفقون في السراء والضراء.
Àkọ́kọ́, minal muhsinin, àwọn Imam Habibullah, inú tí ń jẹ́ṣẹ́ eré èèyàn tó dáa, Ọlọ́run ní ẹ̀ rí pọ́lísì àkọ́kọ́ mẹ́, yunfikuna fi sarrahi wa darra.
ينفقون في السراء والضراء
Mọ̀ ń dọ́gbọ́n sí nínú àwẹ̀ láwa.
والكاظمين الغيظ.
Àbáwa tí wọ́n ń darí ètò wọ́n láwẹ̀ nínú Ramadana, tóòrùn bá mú omi ara ní máa gbẹ ní fà. Ẹ jẹ́ máa bọ́ sábẹ́ tẹ́ǹtì díẹ̀díẹ̀, bóyì bá kọ́ ọ̀tá Ọlọ́run láì ṣẹ̀rú Ọlọ́run, àwọn tó sọ pé àní jí ó ṣe náà dùnú pàṣàṣì àwọn ṣiṣẹ́.
الذين ينفقون في السراء والضراء.
Lórí fóònù. No, ẹ má bínú. Mo ń ṣe nǹkan lórí fóònù mi.
Àwọn tí wọ́n máa jẹ́ ní eré, wọ́n máa ná, wọ́n á ṣe tọ́tọ́.
Ẹ bá ń gbàdá ni.
Bàbá bá ń gọ́, wọ́n hùwà tọ́lọ́hún fẹ́, etí wọ́n kójọ pẹ̀lú ògùn ojú wọn, àbí tí wọ́n kójọ pẹ̀lú àánú Ọlọ́run, àbí tí wọ́n kójọ pẹ̀lú agbára tipátipá, àbí tí wọ́n kójọ tó ń tàbòsí, tó ń ti tẹ̀m̀bẹ̀lẹ̀kún, tó ń ti nífẹ̀ẹ́ ìnígbà, torí pé gbogbo àsìkí náà kọ́ ní ìdẹ̀kùn Ọlọ́run bẹ́ẹ̀ lábẹ́ yìí. Àwọn Ọlọ́run ní gbogbo obì yòówù tí wọ́n bá ti rí wọ́n kójọ, wọ́n máa ná fi sarra'i wa darra.
في السراء والضراء.
Nígbà tí ń dẹ̀ wọ́n, wọ́n díjú náà.
والضراء.
Nígbà tó nira láti fi ilẹ̀, wọn ní rí ní rí pé mi ni mo ní, wọ́n fún ẹni tí ń bùkátà sí i.
والكاظمين الغيظ.
Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn èèyàn rẹ̀, al-qasimina al-ghayz. Àwọn tí wọ́n rí bínú báyìí, wọ́n wà ká ojú, wọ́n ka ọkàn, wọ́n kà ara. Torí tá a bá ní kájú bí ìbínú, bọ́kàn ọba kú òun bẹ̀, níta àfẹ́ kọ́kàn ó ṣe yóò ṣe kọjá tójú ó ṣe.
والعافين عن الناس.
Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn al-muhsinin, òun làwọn tí èèyàn ti ṣẹ̀ wọ́n, àwọn ti ọ̀rẹ́dì bínú. Al-kasimina,
والكاظمين الغيظ.
àwọn ò ní máa bínú ni. Àmọ́ àwọn kan bẹ tó jásí pé ní wọ́n bá ti wá bínú tán, wal afina anin-nas.
Ẹ kú iṣẹ́ o.
والعافين عن الناس.
Ìbínú ti dé, èèyàn ti kọjá yìí, èèyàn ti sàṣọgbó tò, èèyàn ti gún wọn níbi tí ó yẹ kó gún wọn. Àwọn àṣọ pé ọ̀dà náà, ṣé wọ́n ló ṣe báyìí? Ìwọ kọ́ sẹ̀mí, Ọlọ́run ọba tó ní mí ló fi ọkọ̀ lù mí.
والله يحب المحسنين.
Ọlọ́run ní èyí yòówù nù wà mẹ́tẹ̀ẹ̀ta tọ́lọ́run bá ní kọ́ wà lọ́wọ́ rẹ̀.
Wallahu yuhibbul muhsinin.
والله يحب المحسنين.
Ọlọ́run ń fẹ́ ká náwó lásìkò tó dẹ̀ wá àtàsìkò tára ń ni wá. Ọlọ́run ń fẹ́ ká gbé bínú mi nígbà tá a rí n tó lè bí nínú tá a wá ní kankan tá a ṣèṣì ju bá gbé bínú yẹn mi lọ. Ọlọ́run ń fẹ́ ká ti wá rí n tí ó bí nínú tán ká wá ṣe kí ni ká wá ṣàforíjì fún tọ̀hún. Torí pé gbogbo àwọn tó bá níwà mẹ́tẹ̀ẹ̀ta yìí lára àwọn lọ́lọ́run ó fẹ́ràn tí ó pè ní al-muhsinin.
الصدقة.
Wọ́n wá pín. Bàbá Mufti, mo wọ́n ọrẹ ń ta lẹ́gbẹ̀ẹ́ kan, mo wọ́n àforíjì sẹ́gbẹ̀ẹ́ kan. Àánú tẹ̀ ní sọ̀rọ̀ lé lórí, kò sí ti ń jẹ́ àánú tó kọjá ìtanilọ́rẹ.
هي كل ما يقدمه المسلم من ماله.
Ìta ń pè ní sàrà, ìta ń pè lọ́rẹ̀ ń ta, òun ni gbogbo ohun tí mùsùlùmí bá ń ti ń lé mú jáde tí ń tì sẹ́lòmíì nínú owó rẹ̀ tó ní.
أو نفع.
Àbí kìí tiẹ̀ wá sowó, àwọn nǹkan míì tí ó ṣèyàn láǹfààní, tí mùsùlùmí ó gbé àǹfààní kan fún mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ ìní ń jọ rẹ̀.
أو إحسان لغيره.
Àwọn ìsán lọ́gẹ́rì yìí, àbí ká ṣe dáadáa, kéèyàn wo ẹni tó bùkátà lé kó bù láṣìírí lé, kó wo ẹni tí ń bùkátà oúnjẹ kó fún lóúnjẹ, kó wo ẹni tí ń bùkátà ìmọ̀fẹ́ rìn wòhò kó da sọ̀rọ̀, kó wo ẹni tí ń bùkátà gbogbo nǹkan, gbogbo tí ń jẹ́ dáadáa òun náà ní ń jẹ́ ọrẹ àti sàrà.
ابتغاء وجه الله تعالى.
Bàbá wa sọ pé ká ṣe sàrà pẹ̀lú owó, pẹ̀lú dáadáa, pẹ̀lú gbogbo àwọn nǹkan tọ́lọ́hun fẹ́, yóò wá jẹ́ pé májẹ̀mú kan tọ́lọ́hun gbé sí lábẹ́ ibtigha liwajhillah.
وجه الله تعالى.
Ìtí ó jẹ́ ọrẹ látọ̀dọ̀ Ọlọ́run kìí ṣe ọrẹ tá ń ta tá ń retí nǹkan bẹ́ẹ̀, kìí ṣe bíbọ̀ àṣírí tá ń ṣe tá ń retí nǹkan kan bẹ́ẹ̀. Yóò já sí pé ẹni tí ń tọrẹ yìí ó ṣe é láàrin rẹ̀ àtọlọ́hun, ojú rere Ọlọ́run ní fi wá.
قال تعالى.
Ọlọ́run ọba ń sọ fún àná Muhammad.
ألف لام ميم.
Ibi tí mo fẹ́ yà yìí, Alukurani ni ó sọ̀rọ̀ tẹ́nìkankan ò ní kó sọ́lọ́hun lẹ́nu padà. Ọlọ́run ní ká ẹ lè mọ oore tí ń bẹ nínú ká máa ṣe sàrà, ká nawọ́ rẹ̀ sáwọn èèyàn. Níbi àkọ́kọ́ àyà Ọlọ́run pè wọ́n ní al-muhsinin, àwọn tí ń bá ń tọrẹ, ó pè wọ́n lẹ́ni tí ń ṣe dáadáa. Àyà mi wá wá Ọlọ́run ní kì í ṣe dáadáa, tó o bá lọ bẹ̀rù Ọlọ́run tó láhùn, olùsí ẹ̀mí ní bẹ nígbà yà rẹ̀.
ذلك الكتاب لا ريب فيه.
Àní ma olùpáyà Ọlọ́run lẹ́yìn irun, lẹ́yìn àwẹ̀, lẹ́yìn sàrà, lẹ́yìn gbogbo ń tà ń ṣeun ni a máa ta ní jólùbẹ̀rù Ọlọ́run sẹ́yìn pé gbogbo wa nísìnyí tí n bá fẹ́ dàrú yẹlẹ àbájá nísìnyí, kí ni ọmọ àlìjẹ́nà, ọmọ àlìjẹ́nà, àwọn èèyàn ọ̀ràn ti dáhùn ni. Olóríire, olùbẹ̀rù Ọlọ́run, gbogbo ọkọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí ó yẹ wa, àmọ́ yẹ ẹ́ lẹ̀ ń dípa ní àánú lọ́dọ̀ àfi ṣàánú ẹni tí ń jìyà lẹ́gbẹ̀ẹ́ wa.
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة
Ọlọ́run ọba gbọ́. Olùbẹ̀rù Ọlọ́run òun lẹni tí ń kírun.
ومما رزقناهم ينفقون.
Níbi tí mo fẹ́ ló ń bẹ̀rù. Ọlọ́run ní àwọn tí mo mọ̀ lólùbẹ̀rù mi, mimma razaqnahum, bàbá sẹ́nitọ̀.
ومما رزقناهم
Tí wọ́n ní táwọn náà ń bùkátà sí yòókù.
ينفقون.
Wọ́n ná ẹwà ayé Al-Qur'an, yunfikun mimma razaqnahum. Nínú tí wọ́n ní tọ́lọ̀ ń fún wa, wọ́n mú níbẹ̀ torí tọ́lọ̀ ní á ná kò tó ń tó ní á fi ṣera wa lóore. Islam ó sọ pé gbogbo tó ní kó o fi ṣe sàrà tán kí wọn náà wá gbégbá báárà lọ́la. Ó ní kó o mú nínú tó ní kó o ná. Ọlọ́run wa ń sọ níbẹ̀ yìí pé àwọn tí wọ́n ń ná àwọn tí wọ́n bá ń ṣàánú, tí wọ́n ń fọ́mọ nìkejì ní tí ń bùkátà.
أولئك على هدى من ربهم.
Àwọn ni wọ́n ń bẹ lórí ìmọ̀nà. Béèyàn bá kéwú tó kíkéré wú bọ́tí, tó kún kùnkùn yúnmúyúnmú, tó dára mọ́lì lọ ọ̀pọ̀, tó forí kalẹ̀, tó rùkú, tó kọjá àtijọba Saudi, tó bá láwọn kì í ṣe mùsùlùmí.
وأولئك هم المفلحون.
Ìdáyà Ọlọ́run, ìmọ̀nà Ọlọ́run yóò máa wà lára àwọn tí wọ́n bá ń ná. Kódà ẹni tí ń bá ń ná bí èsè Mùsùlùmí olùmọ̀nà ní láyé bí ọba tiẹ̀ wá kùnà nígbà tọ́rọ̀ bá dọ̀dọ̀ ọba tó ní wá lálẹ́ kìyàmá.
وقال
Wa ulaika
وأولئك هم المفلحون.
humul muflihun. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tí ń bá náwó, tí wọ́n ń ná dúkìá, tí wọ́n ń ná tí wọ́n nífẹ̀ẹ́ ni tí ò ní, àwọn gangan àwọn ni wọ́n ń pè lólùbẹ̀rù Ọlọ́run.
فلأنفسكم. الله.
Ètí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé tá a lólùbẹ̀rù Ọlọ́run inú àpẹẹrẹ tá a fi mọ olùbẹ̀rù Ọlọ́run, bàbá mufti, òní kéèyàn máa dá.